Ṣebí torí ká máa jìyà la ṣe yá máa jìyà lọ́fà o. Máa jìyà gangan ló wà ń ta ni lọ́fà o. Bẹ́tí bá jábọ́ lórí orílẹ̀ dàpọ̀ lágígí. Ẹni àgbójú òkùnlé ò jẹ́ ní agbá. Ẹni àfẹ́.
One, two, three, go. One, two, three. One, two, three. One, two.
Kí ló wà nínú one, two, three? Just counting. Kó yàtọ̀, kó yàtọ̀, wàá ya ìtọ́ báyìí ló di problem fún ẹ. One, two, three, one, two, three. Nǹkan tí ò bá yẹ kẹ́ ẹ yàtọ̀ sí, òun lẹ máa yàtọ̀ sí. Kó yàtọ̀ síbi tó wà ti lórúkọ, tó wà ti wà tí wà ti bìyà pìtì wọn ti máa pẹ́ẹ́bù, ó yàtọ̀ síbẹ̀. Ẹ ó wá kájọ ní síbi àwọ̀ ẹ̀wìrì, kó yàtọ̀ báyìí, yàtọ̀ yàtọ̀, simple as that.
Bó o ti ń fò jù náà, obìnrin ni mí.
Ah, obìnrin ni ẹ kọ ìmájì kan ní kó yàtọ̀ tó fẹ́ fún ẹ ní change kan. Jọ nítorí Ọlọ́run, ṣé o ò ní yàtọ̀ falafala? Ẹ ó lówó tó dojú lẹ̀ bí ọ̀pẹ tí náà mú yìí. Ọ̀gá o. One, you get two, one, two, three, one, two, three.
Ṣe bẹ́ẹ̀ sẹ́ lè máa kọ́kọ́.
Kàn imagine pé oníkìyàn yàtọ̀, o fún yàn ní ọ̀dà pé ó yá yàtọ̀, mo fẹ́ jó, ìwọ ló ní kíyàn yàtọ̀ sí, ó yá kíyàn yàtọ̀ fún ẹ.
No, nǹkan tí mo sọ ni pé first step, second step.
Mr. Man, this is it, this is it. One, two, three.
Then one, two, three, one, one, two, three, two, one, two, three, three, one, two, three, four. After that, then you come like this. One, two, three, four, five, six, seven, eight. One, two. You get that? Let's go.
Eight.
Yeah, eight. This one is one, two, three, four, five, six, seven, eight. One, two. Eh? Okay. Let's go. One, two, three, go. One, two.
Ṣé o pa ní táìmọ̀? Ṣé mọ̀? One, two, three, go. One, two, three. One, one, two, three, two, one, two, three, three, one, two, three, four.
One, two, three, four, five, six, seven. Go! One, two. Babe!
Mo get, oh, get here, gbẹ́nu òsì lọ.
Oh, get here.
Mítà mélòó náà ti yọnu kínní yìí? Padà kò sí wàhálà. Ah, wọ́n tún ti gbé inú ilé náà kàbọ̀. Tí ìjẹ́ ń lo kínní lòkulò báyìí, wọ́n ti lo gbogbo mítà kínní kọjá kádàrá. Wọ́n ti lé ìta pátápátá.
Ẹ ọ̀gá, ẹ pẹ̀lẹ́. Ẹ pè mí sà.
Ẹ ti lo mítà kínní ìtẹ́, kí ló dé ń lò lòkulò báyìí? Kí ló dé?
Ẹ àwọ̀ pé tẹ́yìn mítà bẹ́ẹ̀ bá tún kéré kọ́ mọ́ tó sọ pé mítà ṣọ́ọ̀tì náà ló tún jẹ́ ká.
Mítà ṣọ́ọ̀tì ọ̀dà kò sí wàhálà. Lọ́ọ̀rì mú abọ́ kọ́ wa lọ́ọ̀rì bá ara oúnjẹ wa bá ara àmàlà mẹ́fà tinú ẹran 10 ògúnfe méjì. Má pẹ́ o.
Ọ̀gá, ẹ dákun, ẹ má bínú jàre, ìgbọ́ oúnjẹ tẹni kí n bá yín rà dáadáa.
Mo ní kó ra àmàlà mẹ́fà tinú ẹran 10 ògúnfe méjì.
Àmàlà mẹ́fà inú ẹran 10 ògúnfe méjì. Ẹ má bínú o ọ̀gá, sẹ́rí ẹni tí ó jẹ́ oúnjẹ tẹ́ fẹ́ jẹ yìí nínú kó jẹ́ pé wọ́n ti sọ fún pé ẹ kú lọ́la o, kó wá rò pé òun ò ní oúnjẹ tọ̀la jẹ, ó fẹ́ jẹ gbogbo ẹ̀ lẹ́ni àbí ẹni tán dájọ́ kú fún. Àmàlà mẹ́fà tinú ẹran 10 ògúnfe méjì.
Ṣúara.
Bàbá.
Òun ló kúrò mí ni.
Irọ́ kété pé èmi ro kúrò yìí, èmi wò pé à bẹ́ẹ̀ bá jẹ́ lóúnjẹ ìyá àmàlà mẹ́fà ẹ tinú ẹran àbí bò.
Ṣé kí ọgbàdúrà kọ́ fọwọ́ rẹ sẹ́kọ̀ ọmọ fọwọ́ rẹ jẹun ni?
Irọ́ kété pé mi gbàdúrà pé kiri ẹ̀ bá ti ní kí báyìí ro dídì ògúnfe ńgbà náà.
Ẹ lọ́ọ̀rẹ́ rà wá kọ́ wá fi ṣe kó fi ṣe súyà lọ́ọ̀rà wá tọ́ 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 sẹ́nu bí ẹnu ẹran lọ́ọ̀rẹ́ rà kiri fún mi kọ́ lọ́ọ̀rẹ́ mówó nu owó rẹ jáde.
Ẹ mú owó wá.
Mówó nu owó tí mẹ́lọ̀ rẹ séjì tí mẹ́lọ̀ rẹ mówó mẹ́.
Ṣé ń jọ̀wọ́ mi? Èmi ti fi dájọ́.
Àjọ ta ni?
Ẹ àjọ tèmi owó sálẹ̀ mi náà fi ra irinṣẹ́ nígbà tí bá ti freedom.
Àjọ tó dáhùn ó kó pamọ́ wẹ́ fi ra irinṣẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́dàá owó náà ò ní jó orí irinṣẹ́ rà. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ẹni irinṣẹ́ ewé èpè lẹ́sẹ̀ fún mi o.
Ó lè rí irinṣẹ́ rà, ó fowó tèmi dájọ́. Sọ ya wèrè ni. Ọ̀dà lọ́ọ̀rẹ́ ń panasọ̀ wa.
Ẹ wo ọ̀gá, ẹ mọ èwo ni èpè bọ̀dá Àdìgún, ẹ mọ ṣe pé.
Ó yẹ bàjẹ́ ni ibi bọ̀dá kí bàbá rẹ gbà lọ mi fẹ́rẹ́fẹ́rẹ́ bẹ́ẹ̀ la gbà lọ́wọ́ ara wa ọjà wèrè ni.
Ẹ ìyàwó ìgbà tẹ́ ẹ wá ń ro kúrò mi ńkọ́.
Sọ ìṣe wo òrò kúrò mi kọ̀mọ́dá kéèyàn máa gba family ṣiṣẹ́ o tó o ṣe làbí akọ́sẹ̀ pọ̀nà lọ́nbàrà sọ̀wà.
Pana.
Lọ́nbàrà sọ̀wà fún mi.
Ẹ kí lè fẹ́ fi pana sọ̀.
Ebi lu ọ́ ni.
Ẹ fi pana sọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi pana sọ̀ gèmi.
Yes. Lọ́nbàrà sọ̀wà fún mi.
Èmi lè fi pana sọ̀ gè.
Mo ní pana sọ̀ ọjà wèrè ni.
Mo dáhùn. Ẹ fi pana sọ̀ gèmi.
Lọ́nbàrà sọ̀.
Bàdá Àdìgún.
Lọ́nbàrà sọ̀wà fún mi. Ó lò sí ẹran. Ẹ bá ti gbà wọn sọ́dọ̀ báyìí, àwọn ọmọ ọba kan wọ́n mọ̀ fi ilé ayé yín dáhùn dáàmú ni.
Bàbá òní. Ẹ mo ti ń lọ fún lectures yẹn. But mo ti bẹ́ẹ̀ fi key síbi tí màá fi sí. Tó bá wọlé, wàá rí àwọn aṣọ kan tí mo kó sórí bed, bá mi take care wọn. Then check inú yàrá side bí kitchen yẹn. Yes, àwọn abọ́ tí mo fi jẹun wà ń bẹ̀. Right? Generally bá mi tidy up everywhere. Ṣùgbọ́n mo ní. Wá ṣé ìyàwó rẹ̀ kí ló rí burúkú yẹn? Wá, what's the meaning of that? How many hours ni mo ń béèrè fún níbo time ẹ̀ tó sọ fún pé ó ní lectures? No, tell me, nínú lectures tó ní àti iṣẹ́ tí mo rún ẹ, what is more important? Mi ò like orí burúkú yẹn. I don't like it. I don't like it. What's the meaning of all this? Tell me. Look, kí n má bínú. Ìgbà tí o mọ̀ pé my laser láṣẹ nǹkan tí mo yẹ kó ṣe, kí ló ń complain fún in the first place? Why they complain? No, I don't like it. I don't like all that. Mi ò like it rárá. Whatever. I don't like it.
Hello, baby. Mo wà okay, baby. But baby, ṣe bí àwọn aṣọ tó sọ wípé ó kéré lélẹ̀. Eh? Eh, but ṣe bí mo bẹ̀ fún àwọn aṣọ kan ní last week. Mo ti gbọ́, no problem. Mo ti gbọ́. Mo ti gbọ́. Okay. Owó ńkọ́? Ẹ bíbí owó handout ló wà lọ́wọ́ èmi náà. Oh, okay. Mo ti gbọ́, mo ti gbọ́. I'll do it, okay? Alright, baby. I love you too. Alright, bye.
Ó yẹ o, ó ti sáré dé nìyẹn.
Dé láti. Oh, no, mi lọ fún lectures. Èmi tí wọ́n ń bí látàárọ̀, mo ń bá ṣe àwọn.
Tí mi ò ti máa ń ṣeré jùjàre láàárín èmi àti ẹ àti lecture ta nílé ni wọ́n gán mọ̀ pé ó tó bẹ́ẹ̀ kó miss ẹ̀. But anyway, ṣé máa yẹn kọ́ yín dáadáa ṣàkóso mọ̀ pé máa yẹn burú?
Lára á ní mi lọ fún lectures. Ibi ni mo wà látàárọ̀, mo ń bá ṣẹyẹ ṣe laundry ẹ̀. And then mo sáré lọ sọ́jà cause mo fẹ́ bá dáná. So what?
Tẹ́mi, àbí mi ò gbẹ́ dáadáa? Ọ̀dọ̀ Ṣẹ̀yẹ ni wọ́n wà látàárọ̀. O ò lọ school, o ò lọ sílé. Òun bọ́kùnrin dáná.
Kí ni usefulness ti education wà náà anyway? Ọkọ wa important.
Pẹ̀lú gbogbo stress máa lọ sí school àṣẹ gbogbo ẹ̀, we are all going to end up in the kitchen. Ọkọ la máa fún ní gbogbo stress.
Tèmi.
So education for now is not important. Ọkọ ó wà important. Wo Ṣẹyẹ ti pè mí, ó ní pé ebi ń pa òun, jẹ́ kí n máa lọ.
Tèmi. Tèmi. Kitchen na máa end gbogbo ẹ̀.
Yeah, later.
Tèmi. Hey! Lọ́wọ́ abẹ́ ṣe.
Ṣọ́ra! Ṣọ́ra! Ẹ wo bó ṣe lánàá ẹ bí òkú mú ṣọ́ra! Ó ní ẹ bàjẹ́ ni. Ó fi kíní kó mi lẹ́nu ni.
Ọ̀gá ìmọ̀ pẹ́ yìí.
Sọ ìyá wèrè ni. Ó rú òsì wo lọ sóyìn náà.
Ẹ ìgbà tí èmi ti parí iṣẹ́ tèmi fẹ́ ṣe ni mo ṣe ní kí n kúkú sùn ni.
Àbọ̀ sórí ẹ pèsè àwọn ẹgbẹ́ ẹsẹ̀ mẹ́ ìwọ ní ọ̀pá iṣẹ́ láago mélòó sọmọ tá a gbó sọ tó lọ parí iṣẹ́.
Ẹ ìgbà tí èmi ṣáà ti parí iṣẹ́ ìṣá ni mo lọ bá wọn ṣiṣẹ́ tí mo ṣiṣẹ́ oúnjẹ ni.
Sọ parí iṣẹ́ ni àbò síwọ́ ṣẹ́.
Mo ti parí iṣẹ́ ńgbà tí.
Ẹ̀kọ́ àìpọ̀ síwọ́ ṣẹ́ ọ̀run lọ́yẹ kó gbà lọ. Tọ́ ńlá ha òsì. Wágó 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 kàtí mélòó fi ṣẹ́ tó lọ parí iṣẹ́.
Ẹ wo ọ̀gá, mo léèyàn lu èbó, wákàtí náà fi ń ṣiṣẹ́ lu èbó, pàáwà náà ń ṣiṣẹ́ lọ.
Pa mínítì ni sẹ́lú èbó lọ wáyé ni. Ìjọba kọ́kọ́rọ́ bẹ̀rẹ̀ sẹ́tọ́ jẹ́. Nísọ nísọ mo lọ sọ báyìí. Ẹgbẹ́ sẹ́mo ọ̀fẹ́ tó bá tìrì.
Yeah. Yeah, that's what I'm talking about. Baddest. Yeah. Yeah. Uh-huh. Start with this first. Mm. Mm. Did you like this bag?
Hey, baby. What's wrong?
Irú oúnjẹ òṣèlú ló ṣe fún mi.
Baby, fried rice now. Ṣé bọ́ọ̀lù ní kí n bẹ́ẹ̀ sí fried rice?
And ìgbà tí o ṣe oúnjẹ yìí tán, ṣó taste ẹ̀ ṣá?
Yes, now, baby. It's nice now. Oh, okay now. Though the ingredient might not be enough. Okay, torí mo sọ fún ẹ náà, one down ló wà lọ, so mo minimize àwọn ingredients yẹn. So I think it's okay. Auntie Kini go, what's her name? Mo ṣe lọ gbóúnjẹ fún yẹn, she likes it. Baby, what's wrong?
Are you mad?
Baby, what happened?
Are you? Just look at Are you okay? Are you normal? Just look at What am I going to do? What am I going to do? Come, come.
Baby, sorry. Oh, yeah, wait.
What you say? Rubbish
Oh, yeah, wait, wait. Baby, sorry.
Ṣé oúnjẹ nìyẹn? Oúnjẹ ló sè é? Ló ṣe oúnjẹ. Oúnjẹ ló sè oúnjẹ.
Baby, sorry.
Now, yeah. O ti fi ìyà oúnjẹ, o ti fi jẹ mí, o ti fi oúnjẹ, o ti fi parí báyìí. Ẹ́
Baby, wait.
Màá sáré jẹ tìbí.
Wait, baby.
Màá lè jẹ tìbí.
Wait, wait. Oh, yeah, wait.
Now.
Ah! Baby, wait, oh, yeah.
What's up?
Oh, yeah. Mo ti fẹ́ bọ̀.
Wá, wá, what's up? What's up? What's up? Wá, wá, lie down. Lie down. Lie. Get it. Get it. Get it.
Sorry.
What's up?
Ah!
Wá.
Wait, wait, wait.
Tèmi, kí ni nǹkan tó ṣe é látẹ̀kùn? Ó kò ń wò ó ń wò bọ̀ látẹ̀kùn. À ń bèrè sí pé kí ló ṣe, kí ló ṣe, ò sọ̀rọ̀. Àbí ẹ̀yin rẹ̀ dẹ̀ bá mi tún bí náà, bóyá ó tẹ̀ máa tún gbọ́ sẹ́yìn lẹ́nu.
Ṣé òkè tèmi bá sọ̀rọ̀ ẹ̀sùn máa dàbí bí àwọn kan gáàbù mo máa sọ̀rọ̀ jù. Pẹ̀lú nǹkan tèmi rí ní school, ojú tèmi tí mò ń wò yìí, adìẹ ló máa bàjá. Adìẹ, yes, adìẹ fò mọ́ lójú tó ṣe chuchuchuchuchuchuchuchu. Ẹ rí gbogbo ojú ẹ̀ pàdìyẹ wọ adìẹ wà lára ẹ̀ ni.
Orí ń bọ̀ ojú tèmi ń wo yìí kò lè jáde yẹ. Tèmi máa báyọ̀ ọjà ní orí gbogbo ojú ẹ̀ bó ṣe kọ ẹgbẹ́ kọ ẹgbẹ́ báyìí, wojú ẹ̀ bó ṣe rí nà.
Ṣó ti rí, ṣó ti ráyè ń sìn ẹ́? Ìwọ ló jẹ́ káwọn ilé kó máa sọ̀rọ̀ sí ẹ. A ní kí ló ṣe é sí, ó dẹ̀ sọ̀rọ̀ ẹ. Tèmi, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ?
Àwọn olè ló attack mi nígbà tí mo bọ̀ látọ̀dọ̀ daddy.
Àwọn èlò ló rọ̀bù ẹ jọ ejò ẹ sọ fún mi. Kí ni ìyàtọ̀ olè tó attack yẹn àti kádìyẹ yẹn attack yẹn? Ṣé bẹ́ẹ̀ ni bó ṣe ṣojú ẹ? Ṣé bóyá olè yẹn gan gbádìyẹ dání ni àmọ́ tó wá rọ adìyẹ yẹn sí kádìyẹ yẹn máa bu lójú jẹ? Ṣé ẹ̀rí ni à ń sọ ẹ sọ pé kí
Àwọn pípì yẹn burú gan. Wojú ẹ̀ bó ṣe rí náà. Wọ́n nù ẹ̀ gan o. Ah, ah. Next time tí òun náà bá ti ń jáde, má máa dárí mọ́. Irú wọn ṣe kó owó irin sápá, wàá máa support ẹ̀.
Jọyìn dápẹ́ màmá support òun nìyẹn sì ojú ọ̀la lọ school. Ṣé bí ká ló pé gbogbo wa ní kájọ lọ? Ṣé wọ́n máa rí wa bá ṣe fìrìgbọ̀n yìí sọ wọ́n sọ pé àwọn fẹ́ attack wa? Èmi nìkan gan lè dín pẹ̀lú gbogbo wọn.
Ah ah, kí ló máa ń ṣẹ̀yìn ladies yìí ná? Gbogbo nǹkan tọ̀rọ̀ tó bá ti serious báyìí, ẹ máa fi ń ṣàwàdà ni. Why? Ẹ ní ìdẹ̀ náà. Ṣó ti rí sìn? Ẹ ah, pẹ̀lẹ́. Ẹ rí pé injury yìí, ẹ rí pé ó serious gan.
Bóyá ká gbé lọ sí hospital àbí? Ṣé wàá lọ hospital?
No, but mo mind be a painkiller.
Kí ló pè? Tún pè.
Painkiller.
Killer.
Ó tún mọ̀ pé ẹ jẹ́ ń bá géètì ẹ̀.
Ó ṣe ẹ̀wù, kí ló dé? Ah ah, kí ló ń ṣe báyìí?
Pain
Wọ́n ti ẹ̀ níbò mi.
O lè bá mú milk sí i. Ó fi jó.
No, ó yẹ kó ní kó gbé juice wá, àbí kó gbé Nutri-C, àbí kó gbé bóbò. Kí ni?
Pẹ̀lẹ́ díẹ̀.
O ò fẹ́ bóbò, àbá ice water, àbí kó bẹ́ẹ̀ gbómi kaná kó fi slimming tea sí.
Má dà ló ṣàmù kó bóyá máa ṣẹ̀fẹ̀ tiẹ̀ ní fi lè.
Máa ń dẹ̀bẹ̀ títí ẹ̀, mo ti gbọ́.
Fi Nutri-C sí o.
It's okay.
Wọ́n ní kò easy, mo ti kò ṣe bóyá kí n gbé ni ẹ̀. Wọ́n ní kò easy, mo ti lé wọn bá, and I thank the Almighty.
Shut up jọ, shut up. Àbí àwọn wèrè wo gan ló lé kiri tó lè lè bá gan? Kí ló ṣe ẹ náà?
Jọ, torí tọ́ lọ́hùn, kí ni ìmì àti ẹ, kí ni problem, kí ni àjọ dàpọ̀?
Ìwọ gangan ló ní problem, because ìwọ gangan gangan ní problem ara ẹ. Jọ, jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ ẹ because I'm confused. Ní school tá a wà yìí, course wo gangan ló ń study? Mo fẹ́ mọ̀.
But irú question wèrè wo ló ń béèrè lọ́wọ́ mi? Ṣebí èmi àti ẹjọ́ wà ní department kan náà ni.
Okay, tó bá jẹ́ pé department èmi wà yìí o, tí mo pé tí n bá kàwé tán, tí n bá ti graduate, mo máa lọ serve, mo máa wá ríṣẹ́ gidi ṣe, ìdá kí n ṣe Chevron àbí kí n ṣiṣẹ́ ní màá ṣì ronú sí kẹ̀bí àbí ẹ̀fọ́ àbí nǹkan, you get, tí mo dẹ̀ máa ṣiṣẹ́ yẹn dáadáa, tí mo máa fi ṣiṣẹ́ yẹn lọ́mọ lọ́wọ́, tí máa fi lówó, tí máa fi ra mọ́tò, tí máa fọkàn gidi, tí máa bímọ. Jọ, tó bá pé iṣẹ́ yẹn gangan, tó bá pé course ẹ̀ tèmi study ni wọ́n study, jọ, kí ni orin ní ṣe pẹ̀lú ẹ̀?
Kí ni problem ẹ pẹ̀lú orin tí mò ń kọ? No, kò sọ fún mi ni o, torí kò mi understand. Ṣé o ní issue pẹ̀lú orin mi ni? Music is me, it's what I'm practicing. Mo love ẹ̀ gan, so I love music. So ibo ni gbogbo eléyìí tí wọ́n bá?
Ẹ má bínú, sórí mo mọ̀ pé àwọn èèyàn máa ń ní hobby. Tó máa bí what's your hobby, ẹlòmíì singing, dancing, swimming, kìíní kan. Mo mọ̀ pé ti tẹ́mi ò tiẹ̀, ìyẹn ti ja wèrè wèrè títí ẹ̀ ti lọ ewu àyà, ó ń jó kiri, ó máa jó dọjọ́ òkú ni. Tó máa ní jíjó yàká wo grade one lòún wà, ṣùgbọ́n wọ́n kò yé mi, mi mọ nǹkan tá a fẹ́ ṣe sọ́rọ̀ ẹ̀. Ó ní òfò ló ń kọ́ kiri because ó lè padà blow.
Mo máa blow tó bá jẹ́ pé, how dare you? Don't you know that music
Shut up jọ, shut up, kọ́kọ́ ẹ̀ tán máa lù ẹ̀ dànù. Kí ló ṣe wọ́n ní music is you, music is you, music is you? Wọ́n máa kọrin òfò kiri, ó lè kọrin náà, ó lè kọ́là, ó lè fi ṣe nǹkan gidi, ó lè blow kọ́tì ẹ̀yẹn báńgà gan náà, ó lè padà blow.
Kí ló ṣe é gbogbo? Kí ni problem ẹ gangan? Ṣé tí tèmi bá ń jó, ṣé ìwọ rò wípé a lè làlùyọ nàbó rò pé a lè ṣe ká fi là ní?
Ìyẹn máa padà jó di wèrè ni. Ó lè jó láti bí lọ sí Àbújá, yẹn ò kàn mí. Títí ẹ wá understandable pé eléyìí ti já wèrè ó jó, bọ́ títí ẹ kò yé mi tó máa padà bu ẹ sọ.
Wọ́n ò lè bù mí sọ
Wọ́n máa bú ẹ sọ. Ó lè blow wèrè, wọ́n fẹ́ lè sí ọ̀sẹ̀.
Yes.
Ìwọ tẹ́lẹ̀ nìkan dákọ̀ fẹ́, ó lè kọ́, ó lè kọ́ ní 2 minutes fi ṣe.
Ìwọ ògbọ́n bí table.
Ọ̀bí kí ni?
Ọ̀bí table.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Ẹnu ẹ ló wà yẹn.
Mo rẹ̀ pé ẹnu ẹ̀gan ló wà.
Ẹrù mi.
Mo rẹ̀ pé o lè blow, o lè blow kódà wo mo fò gbẹ́ ìgbà
Máa blow tó ẹgbẹ́ yẹn ló fẹ́ sọ, máa blow. Yes. Mo máa, yes, mo máa blow.
Kọ́ fi bọ́ǹbù sí ẹ lára.
Baby, Ah, mo tẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, ọmọ ọjọ́ yẹn ń kọ́ náà.
Yes, darling. Oh, mean Tèmi ọmọ ọ̀dọ̀ wa.
Ah, Tèmi lórúkọ ẹ̀.
Yes, darling. Mo mọ̀ pé it's month end, so ó ti parí iṣẹ́. Mo dẹ̀ ti fún lówó, ti padà sábúlé wọn.
Ah, really?
Yes, Yeah.
But funny thing ni wọ́n gan-an. Báwo ló ṣe máa gbarí ọmọ yẹn as ọmọ ọ̀dọ̀?
Baby, come on. What are you talking about? How?
Ah, the girl is too pretty. Ó ti fine jù. Wo wájú ẹ̀, wo ẹ̀yìn ẹ̀. Ah, ah, irú ọmọ yẹn.
Baby, come on. Ah, you know, fair girls are, no go area for me. For real. Kò sí tóbìnrin ṣe lè fine tó.
Tó bá fi lè pupa báyìí, mi ò like ẹ̀ mọ́ nìyẹn. Àwọn kan àwọn pupa máa ń rùn. Ha! The smell. Àtijọ́ tí ìyá mi ti bí mi, mi ò gun rí ọmọ pupa rí ní ayé mi. I don't like them. Nah, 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 nah.
Okay, anyway, I trust you. You won't do what will hurt me.
No, You know so well that I'd never hurt you.
Mo trust them more. Ó lè hurt me.
You know I love you, you know.
And I love you too, baby.
Oh.
But ṣé o gbàgbé ₦20,000 tí mo béèrè lọ́wọ́ ẹ lọ́jọ́ yẹn?
20,000 naira. Oh!
One, for instance, nísìn, I were exposed enough. À ń jáde outside school láti lọ jó. Okay, school, inú school nìkan láti máa ń jó. But tá a bá jáde sí, we're going to explore. Yeah? So number one, àmọ́ èèyàn tá a lè meet. A lè meet bóyá CEO one big entertainment company tó máa like ijó wa. Ìyẹn ìkíní. Ìkejì, a need láti raise owó fún uniform fún competition tá a fẹ́ ṣe. Then three, the most important one ni wípé èmi fúnra mi, I need ₦20,000 by tomorrow. Mo ò délé lọ jalè. Kò síbòmí tí mo ti fẹ́ rí. And I have to get it tomorrow. So we have to go to the club to dance. Àmọ́ mi ní pé like we have to, but I'm just, mo hope ẹ máa understand me as my group. Ẹ jẹ́ ká lọ, what do you think?
Wo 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 wo, ọ̀rọ̀ club yẹn má mú wá rárá rárá. Tí bá lọ sí club nsìnyí, àwọn family wa wọ́n á lọ rí mi, wọ́n á lọ máa pe mọ́ sí à ọmọ yín tó ń jó káàkiri o, ó tún ti mọ́ ṣe aṣẹ́wó mọ́. Kí ló fẹ́ kọ́ máa sọ? No, no, no.
No, no, no. Kò ṣáà ṣe wípé bóyá ó máa depend lórí bá ṣe máa address ara wa tàdé máa ṣe múra.
Ṣorí tèmi, a máa lọ ní, mi ò rí anything tó wrong níbẹ̀, but dúró náà, ó ní kò ní 20,000 lálẹ́. Ṣó sure pé tá a bá lọ sí club lálẹ́, a máa rí ₦20,000? Because o lè expect pé ká rí ₦20,000 ká kó fún wọn nìkan, a máa jọ pín ní.
I'm a figure it out, but mo kàn fẹ́ yẹ ká kàn agree wípé a máa lọ sí club, then we'll know what next to do.
Eh, then we should go now. Kò ṣáà ṣe pé tó bá fọwọ́ kàn àbáyọ máa lẹ̀ mọ́ wa lára. Àní ìbànújẹ́ lọ́wọ́ tó fọwọ́ kàn gan tí ó dé bẹ́ẹ̀.
Wọn ò dẹ̀ ní fọwọ́ kàn wá.
Okay, so who is with me on this?
Tèmi, èmi wà pẹ̀lú ẹ̀, bọ́ tóun ò bá lọ, àá méjì lè lọ.
Uh-uh. Who is with me?
Màá support your idea.
Okay. Purple skies.
Yes. Kí ló wà bí? Ṣèbí mo ti sọ fún mi wípé mi ò fẹ́ wọn. What exactly are you looking for? Mo sọ pé mi ò fẹ́ ọmọ ọ̀dọ̀. Kí ló tún wá wá bí? Ó ṣe máa lọ. See, I have a wife and my wife can take good care of me and everything in this house. Now, woman, leave my house. Leave this house right now. I said leave this house. Kí ló ṣe mí o? Baby, look. Ṣé mo sọ fún mi? Ẹ́ mo sọ fún tẹ́lẹ̀, owó mi tó jí tó lọ sábẹ́ omi. Baby, take owó tí mo ní, owó toiletries ẹ̀. What are you looking for? Kí ló wá? Your services are no more needed. Woman, take your leave. Ṣé jọjọ lọ fi ṣiṣẹ́ fún yàn ni? Mi ò fẹ́ mọ́. Mi ò fẹ́ mọ́ nílé yìí. It is over. Mi ò fẹ́ mọ́. Just kí ló ṣe nínú ẹ̀rọ tí mo bá sọ̀rọ̀ tó ń bí? Get out. Get out. Baby, sorry about that, eh? Má bínú ṣùgbọ́n àwọn ọmọ ọ̀dọ́ yẹn wọ́n ṣe máa ṣe nìyẹn.
Mo understand. Ọmọ kan jẹ́ kémi tètè wá máa lọ lẹ́sìn. I'll call you, máa pè é lórí fóònù. Máa pè é. I'll call you, I'm fine.
Dúró, owó toiletries tí mo kó fún ẹ.
Ah, má worry, eléyìí máa fi ra toiletries, má worry.
Ṣé tí bá fún mi gbájú? Ṣé tí bá wá ẹ̀? Owó ọwọ́ ìwà kọ̀ wá. Kó ẹ mú mi àbúrò lè. Wá mi, o ti gbọ́ nù tọ́jú bàbá mi kọ̀ lábí. Ẹ wá rò bí i ìlà ẹ̀ abínibí ni.
Baby, má bínú.
Bọ́ sọ́rí bẹ́ẹ̀ fún mi. Bọ́ sọ́rí bẹ́ẹ̀. Bọ́ sọ́rí bẹ́ẹ̀ jọ. Bọ́ sọ́rí bẹ́ẹ̀. Mo fẹ́ gbà mí. Wá o wà mú jù àti fẹ́ gbọ́ lọ́wọ́ mi. Níṣẹ́ wá sọ pé. Kiss me. Kiss me.
Èyí wù mí ẹbí kò tilẹ̀ wù yí o. Wọ́n lójú ló mọ tó yọnú. Èmi mo mọ ohun tí mo fẹ́. Ẹ má bá wí, ìfẹ́ ọkàn mi ní.
Ẹlẹ́sẹ̀ òsì, mo ní kó má wá sí bíbá yìí mọ́. Ṣé gbogbo tó rí ń bíbá, èmi kọ́ ni mo nílé. Ṣé rí madam tó nílé, ó ti yẹn sí ọmọ tó dé láti Amẹ́ríkà. Tó bá lọ rírú ẹ ní bíbá yìí, á ọmọ ó máa fọlọ́pàá gbé ọmọ àṣẹ wàhálà, ilé ayé máa sú ẹ. Ó ti yẹn sìn.
Okay, but baby, ṣebí madam tó níbẹ̀, ṣebí mom sí ọ auntie ẹ ni, why they introduce me sí wọn pé mi níyàwó ẹ?
Ó dà pé tí ń dùn ẹ̀. Ìyàwó mi tí mo fẹ́ fẹ́, àsìn tí mi ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ tó bímọ fún mi, ó gẹ́gọ́ tí mi sọ fún ẹ.
But baby, you said you were going to marry me now.
Marry me now. Ọ̀ pé wọ́n gan ò béèrè lọ́wọ́ mi lẹ́yìn àsùn pé mi ti gbàgbé. Ó yẹ kí wọ́n náà béèrè lọ́wọ́ mi pé ṣé mo ti marry àbí mo ò ti marry. Ó ti yẹn ń sìn bọ̀gá tí mi ti ṣetán pẹ̀lú ẹ̀, máa lọ sílé ẹ̀ láyé àtàláfíà. Ó ti yẹn ń sìn. Ṣé kan tí máa sọ fún ẹ lẹ́nu pé ṣé gbogbo orúkọ mi pátápátápátá, f ló pọ̀ jù nínú ẹ̀, bíi fake, fraud, ó ti yẹ front, gbogbo ẹ̀ kan lu jìbìtì ẹ̀ àbí ọ̀kan kan ṣe ṣìnà. Ó bíbà èmi náà ń pè ní game boy. Tó bá ti gbọ́ game boy, mo ò pé méjì, èmi gangan ni. Mo ń fall in love, mo ń fall in love rí.
But baby, I still love you.
Ó ṣe mí kí pa ẹ́ bọ̀, mo ò ní pa ẹ́. Kó sì jáde, aṣẹ́wó. Máa wo ó tún ṣe bí bọ́sẹ̀, àwọn náà ti faint. Tó bá ti yá, ọ máa dìde. Òjò máa tójò bá ti bẹ̀rẹ̀ ní bíbà tó wọ̀ sí ẹ lórí, ìwọ fún ẹ máa dìde, ó máa jáde. Ó ti ó gbé wá ṣá. Ó wí pé yẹn ò jẹ mí, ó ti yé kò jẹ mí rárá. Tó bá wẹ̀ kó faint, kó larí mọ́ mọ́tò, ó get. Ṣé lẹ́yìn tẹ́ ti dákú sí mi lọ́rùn, tẹ́ ti dìde báyìí, ẹ máa yẹ tó 40. Àìsí ìyẹn tí bá rántí mi ò rántí àwọn nǹkan o. Aṣẹ́wó oníranù kókó sì lọ lẹ́sọ̀ọ̀sì méjì máa bó ṣe rí. Mi ti ṣetán pẹ̀lú ẹ̀, tí báyìí ṣetán pẹ̀lú ẹ̀, mo ń padà sí ìdí báyìí ṣe ó dára, mo ń ṣe kalẹ̀ mọ́.
Àyànmọ́ ìfẹ́ ló so wá pọ̀. Ìwọ̀fà lẹ́nu ṣùgbọ́n my love, my love wouldn't care. Ẹni tí mo fẹ́ ni ẹni bí ọkàn mi. Ọkùnrin tí mo fẹ́, ẹni bí ọkàn mi. My dream man. Ẹni bí ọkàn mi ni ọkùnrin tí mo fẹ́ ni ẹni bí ọkàn mi ni.
Two, three, four. Two, three, four. One, two, three, four. One, two, three, four. One, two, three, four. One, two, three, four. Ó dàbí pé àti get kìíní yẹn dáadáa. And ẹ mọ̀ pé a ní time. And I'm thinking if we could just try and add a little more of energy to it. Tá a bá try láti ṣe more rehearsal, I'm very sure we definitely get it. Because tá a bá gba cup yìí, tá a bá gba, tá a bá win náà, ó tún máa help career wa náà ni. Ẹ get, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, let's just try and do something good. And then one more thing, ṣé mo pé wọ́n gbé bọ̀bọ̀ artist yẹn bọ̀? Bọ̀bọ̀ kí lorúkọ ẹ̀, Ibrahim Chatta. Ṣé mo pé wọ́n gbé bọ̀? Even though tá a bá tiẹ̀ gba first, at least tá a bá ṣe dáadáa, ó lè sign wá sí record label.
Yeah, that's true.
Kò dẹ̀ sí nǹkan tí èèyàn ò lè bí fún wa. Let's just try and put more energy, try and put more effort.
Wo guy, guy, a máa fi more energy sí. Mo fẹ́ kí n understand kókó kò síta ṣe lè perfect ẹ̀ no, kò lè bára wọn mu. Ayé gan fún ara ẹ̀ gan perfect, not to talk about us.
No, mo disagree, mo disagree. Sori nǹkan tí mo believe ni pé tá bá take time wa, tá bá ṣe rehearsal dáadáa, a máa get it, believe me.
Tá bá get ẹ̀, tá bá perfect, ó yà pa mí gbà yẹn because à ń bá yẹn sòótọ́ ọ̀rọ̀ sí yẹn fẹ́ gbọ́.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Na why I no like your spirit at all.
No, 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 no.
I no like am.
Ẹ ní láti bára yín jà, ẹ ní láti. No, wait, wait, ẹ ní láti bára yín jà. Let's just try and do more again, eh? Sorry, okay? No, ní láti bára wa jà. Let's go, let's go, let's go. One, two, three, go. One, two, three. One, one, two, three, two, one, two, three, four, one, two, three. One, mm, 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 mm. And back front.
Yeah.
Má ṣáájú zero, èrò mọ̀ bí tó lọ. DJ Neo on the mix. Lọ́wọ́ ẹ̀ kò mọ̀ lò, oríire kò fèrò. Èmi lẹ̀gbọ́n àwọn làbúrò, ṣọmọ kádùn nígbẹ̀yìn ewúro. Yàwó èèyàn kan àlẹ́ ẹlòmí, wọ́n ti fi jòṣọ̀ kí gbọ́kọ̀ ẹlòmí. Àṣẹ lọ́kọ̀ aṣọ múlẹ̀ kẹ́lí tí ń lọ ẹ̀mí mú. Kí ló dé tẹ́ ń ṣe kàn bí ọ̀bọ̀? Ẹ̀kọ́ tẹ̀lé wúkú ìdí ọ̀bọ. Èmi ò ráyè
DJ Neo, DJ Neo.
Ọ̀tá mi kan lu máa gùn, ó ní kí n fọ́n lómi mo pè lọ sí ikú wọn bí ìyá rẹ̀ kò lè mú kú pẹ̀. Ló bá dẹ̀ ẹja kó tẹ̀ máa dì
Ẹ ṣé jàre, ẹ ṣé ẹ wálẹ̀, ẹ ṣé, ẹ ṣé. Ní báyìí, ní kíákíá, tó máa fi àkókò ṣòfò, a fẹ́ pe àwọn olórin àkọ́kọ́ tá a kọ́ pè ní kí wá sí kíákíá kíákíá. Àwọn orin ẹ bá wa sáà ní àtọwọ́ tá a bá ti ń pè.
Didi and Brain, a round of applause for them.
Dídí o, wọ́n dé, òkàrè òkàrè, dídí rè, wọ́n ń ṣàánú wọn.
If I don dey see shop, ìyókù kéré. If I sleep dey wake up ńkọ́, ìyókù kéré. Okay, àlàáfíà yé, àlàáfíà yé, àlàáfíà lójú. Oh, DJ, let them know. Hey, yeah. It's the sweet music, yeah. To my people and darlings. Hey, okay, if I don dey see shop, ìyókù kéré. If I sleep dey wake up ńkọ́, ìyókù kéré. If I don dey keep up, ìyókù kéré. And if I don dey thank God, I go dance kúkéré. Okay, àlàáfíà eh, àlàáfíà eh, àlàáfíà lójú. Àlàáfíà eh, àlàáfíà eh, àlàáfíà lójú. Àlàáfíà eh, àlàáfíà eh, àlàáfíà lójú. Àlàáfíà eh, àlàáfíà eh, àlàáfíà o. Tẹ́mi ń bẹ, ìrètí ń bẹ, so why your worries? Life too short to come dey start to pursue luxuries. Hey, the flashy cars, plenty money, big mansions. Okay, what is your palava? NEPA bill, abi na water? What is your palava? Ṣé na your landlord wahala? Alhamdulillah, I Ọlọ́run tóbi. Hallelujah, I you know dey tóbi. Hey, one, two, oh, oh. If I don dey see shop, eh, ìyókù kéré. If I sleep wake up ńkọ́, ìyókù kéré.
Ìyókù kéré.
If I don dey keep up, eh, ìyókù kéré.
Ẹ bá mi sọ látẹ̀wọ́.
If I don dey thank God, I go dance kúkéré kéré kéré.
Ẹ ṣé o. Ẹ bá sọ látẹ̀wọ́.
Àlàáfíà eh, àlàáfíà eh, àlàáfíà lójú.
Ìyókù kéré ṣe o.
Àlàáfíà eh, àlàáfíà eh, àlàáfíà lójú.
O ṣé o.
Àlàáfíà eh, àlàáfíà eh, àlàáfíà lójú.
Ìyókù kéré.
Àlàáfíà lójú.
O ṣé o. Àlàáfíà
Thank you so much, bless.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún.
Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ bá wa pàtẹ́wọ́ gbé bírèèni jáde. Bírèèni ọpọlọ ọpọlọ ni Ọlọ́run ṣàánú wa.
What's up now?
I'm fine.
I'm like Mama G.
Yeah, we danced together at the this thing.
School competition?
Yeah.
Which was okay, Momo G. What's that? That was some bad moves, man. You guys tried, you tried, you tried, you tried, you tried.
You know me do go for the great performance, and I'm very happy for you guys.
Thank you.
Now, I come here to rejoice with you then, and I also want to be your friend if you don't mind.
Uh-uh. It's a small world now. Schoolmates, ni wa. Then, you know, we dance. I'm a dancer, you're a dancer. You're welcome on board.
Yeah, thank you. Actually, I'm a very good choreographer.
Okay.
Yes, but the caliber of people that I work along with, they don't have the charisma láti lè jẹ́ kí dream yẹn kó come to reality.
Oh.
And I was not thinking if I could play along with you guys, I'm very sure something good will come out of it.
Okay, be like, if I join dance group me, like the Purple Skies.
Yes, Yes.
Okay, okay.
yeah. And ìyẹn bẹ́ẹ̀. Then nǹkan kan ṣẹlẹ̀ tó surprise me gan because she might not know me.
Okay.
But mo ń tẹ̀lé bí Instagram ni o. Alone. Yeah. Your past tí wọ́n gan mọ̀ pé mo mọ̀ nípa ẹ̀ because mo feel fẹ́ gan with what happened between you and Ṣẹ̀yẹ. Yeah, mo rò pé days yẹn ò jìnnà síra wọn, ó dẹ̀ padà wá. Ṣẹ̀yẹ dẹ̀ tún wà lórí stage yẹn and you did it perfectly okay. That means the thing is in your blood. You have flair and passion for dance. So mo rò pé if I can roll with you guys.
Hey, hey, kí ló ṣẹlẹ̀? No, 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 seriously. Oh, okay, ó ti yé mi. Torí pé mo act nice here. I'm usually not this nice. Like, attitude mi, ó máa ń stink gan. I have a very bad attitude. Yeah, ìgbà míì gan mo lè, ọmọ attitude yóò lè jẹ́ kí ó yẹ pé I might just want to punch your face or maybe just Stab you in the eye or something. But mood mi lé ní, ah, you're lucky. Ṣo fẹ́ join group mi ni àbí o fẹ́ gbé ẹnu sí nǹkan tí ò ń ṣe business ẹ̀? If you want to join me, you face that. Mind your business. Don't let me get mad. Ah, ah, seriously. Student school yìí dẹ̀ ni ẹ́.
I'm sorry.
Ah, man, work with your brain, man. Kí ló ń ṣe ẹ́?
I'm sorry. But what prompted me was that I had the issue you have with him and some of your exes. Then,
You're still repeating the same thing, bruv. What's up now? Ah, I'm listening.
Sorry. Can I join your group then, if you don't mind?
Whatever, man.
Ṣé mo sọ̀rọ̀ jù ni? Ọmọ yẹn wọ̀ mí nìyẹn o. Tọ́nà wọ̀rọ̀, mo dẹ̀ mọ́mọ́ fún alára, mo dẹ̀ tọ́nà wọ̀rọ̀.
Ah.
Tẹ́mi.
What's up now?
What's up?
I'm good.
Ṣé wàá okay?
I'm okay.
Ah, níbo ló ń lọ, níbo ló ti ń bọ̀?
Ọ̀dọ̀ ẹni mò ń lọ, ọ̀dọ̀ ẹni mo dẹ̀ ń bọ̀.
Irọ́ ni o.
Yes.
Are you sure?
Yeah. Mo ní kí wá bẹ ṣeré ni.
Ah, oh, mo dẹ̀ mo fẹ́ sáré dọ́dọ̀ bàbá kápẹ́ńtà tó ń bá mi kan stool mi.
Oh, okay. Ṣé kò jìnnà?
Ah, yeah, kò jìnnà, around náà ló wà.
Kò sí problem. Mo ti devote ẹni fún ẹ so.
Wow, that's my baby. Have you ever seen anybody tó sọ fún ẹ pé you are extraordinary pretty?
Oh my God, Gbénga.
O tí ì rí.
Stop, stop. O ṣe.
Ṣé o mọ̀ pé wọ́n máa ń pe kíní kan ní geography? Sórí Mercury tó wà nínú ẹ̀ yẹn, ṣé o mọ̀ pé wọ́n ní subject kan tó wà tí wọ́n ń pè ní biology?
Yeah.
Tó bá sọ̀rọ̀ lórí art tó wà nínú ẹ̀, ṣé o mọ̀ pé ògógó ní art tó wà nínú biology yẹn?
Gbénga.
Yeah. Ó dẹ̀ mọ́ course wọ́n ń pè ní dance and choreography.
Yes.
Yeah. Ṣé orí kòró tó wà nínú graphy yẹn gangan, ṣé o mọ̀ pé wọ́n ni?
Gbénga.
Yeah.
Please, mo lè rẹ́rìn jù. Yes.
Jẹ́ sọ kíní kan fún ẹ, ṣé o mọ̀ pé ẹni tó bá sọ ẹnu bó ṣe wà, ó sọ nǹkan nù for life nìyẹn. Ẹni tó bá rí ẹ lórí nǹkan yẹn o. You know why? Because you are just too beautiful.
And you're too funny. Gbénga, We are under the sun, jẹ́ ká máa lọ jọ.
Yeah. And that's my baby.
Let's go.
Ah, that's my baby girl.
Wìtí bá ìdarí yo, màmí yo, mọ̀dá yo, wìtí dádì yo, màmí yo, dádì yo, wìtí bá ẹ.
Sórí ẹ̀ dàrú ni. O mú igi kan igi tó ń fa tó ń sáré mọ́ látàrọ ni sójú tó fẹ́ kú bẹ́ẹ̀ ni kí ló ń ṣe látò ni.
Ẹ wo ọ̀gá, mo ní kí n sọ fún yín ní sẹ́rí kí ní sanfẹ́bà yìí, èmi ò mọ tó ṣe yín ẹ o, eyín rẹ̀ ti jẹ kó.
Ọ wá lè mú size 9 nígbà tẹ́lẹ̀ ọdọ́ mọ̀ pé ó ti rẹ ilé inú kò lè san igi ẹ̀ ó sì yẹ kó mú size 9. Ọwọ́ àdó ọkọ̀ hip hop wèrè kí lórí lọ́fẹ́ máa kọ́ jẹun ni. Mú àga ọwọ́ à ń kọ́ hip hop, ọ̀ ń kọ́ hip hop ó lo.
Ẹkúṣẹ́ o.
Ẹ ajáre. Ah!
Bàbá Àdìgún.
Bye bye.
Bàbá Àdìgún.
How are you?
Ẹ mọ̀ ṣe bó lónìí.
Ojú ẹ rí. Ah, ẹ káàsán o. Ẹ pẹ̀lẹ́.
Ẹ mo ní kí n bá béèrè pé ṣe ti parí stúdù mi ni o ni mo wá gbé. Sà, mo ń bá yín sọ̀rọ̀ ni.
Ẹ kí ló gbé fún mi ná?
Àní mo ní ṣé ẹ ti parí stúdù mi pò ní mo wá gbé.
Ń gbọ́.
Laptop mi tí mo ní kẹ́ ẹ bá mi ṣe.
Ẹ Suara Suara tó ẹ gbé tó lọ díẹ̀ yìí kankan kankan òsì. Sọ ti parí sùúrù ẹ̀.
Ẹ wo, ẹ má bínú bọ̀dá, sẹ́rí kíní studio yín, ẹ ó kú kíní ball joint tí mo fẹ́ dè mọ́, àti pé mo fẹ́ kan ibi tí ó forí rọ̀ sẹ́mọ̀ pé téèyàn bá sí laptop ibi kíní rẹ̀ yóò níbi tí ó fẹ̀yìntì bíi window àbí kíní ẹ̀yìn pillow, òun ló kù tí mo fẹ́ ṣe ń bẹ̀.
Ẹ bọ̀dá Suara, tí ẹ bá fẹ́ kọ́ ló ń da yín dúró tẹ́ ẹ fẹ́ ní stop over níwájú Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ má dà mí dúró, ẹ bá ń parí stúdù mi kẹ́ bá ń gbé stúdù mi torí Ọlọ́run, àkílódé ganan.
Ẹ jọ tó lọ, èwo ló fa èpè? Ọlọ́run ṣe dá mi dúró, ṣé Ọlọ́run jẹ́ fi àyẹ̀wò ní àbọ̀njọ́ road safety tọ́lọ́run mọ̀ dá mi dúró, kí ni gbogbo yìí ń ná? Abẹ́ ọ̀gá, ṣé òsì ẹ̀ ń pọ̀nù láìgbà tẹ̀ lásùn tí ó ní kí.
Mo mu yúgọ̀tì ni lẹ́nu mi ní kí ọmọ sọ́kì ọmọ àlè.
Ètò ìsàlẹ̀ yín ló pọ̀n yìí, kí ló dé?
Ẹ yọ̀bọ̀ pa iṣẹ́ rẹ̀ mọ́ wọ̀ rí. Ẹ dákun jẹ́ àríra.
Ẹ fẹ́ rí mi?
Dákun, má bọ̀ báyìí.
Lórí ọ̀rọ̀ stúdù náà.
Ẹ má bọ̀ báyìí.
Àti ẹ dákun, ẹ má bínú, mo fẹ́ rí yín. Ẹ dákun, ẹ bọ̀dá tí ẹ jọ wà wọn, ṣé àbúrò yín ni wọ́n jẹ́ ni àbíbò gangan náà ti jẹ́ sí?
No, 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 ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ yín ni wọ́n. Ẹ fáyìn gan ni o.
Ẹ ṣé.
Ká tó wọn kọlà fún yín ni ẹ kàn jọ ẹ jọ antelope. Àti òsì ẹ rẹ́rìn bí ọ̀sẹ̀ ìwẹ̀.
Ẹ funny gan.
Ah, very, you are welcome too. Ẹ pẹ̀lẹ́, ìjọ tẹ́yìn náà bá dẹ̀ ní kíní baby cure tẹ́ fẹ́ ṣe fún àwọn ọmọ yín, we are building here.
Marry, mo dẹ̀ tí bímọ.
Ẹ tí màá rí. Ẹ bẹ́ẹ̀ bá sì rí yín nígbà tí kíní ti.
Ah, uncle.
Ẹ Ẹ pẹ̀lẹ́.
Gbẹ̀ngà, ọ̀rọ̀ rẹ ò ní dàrú o.
Àmín, àmín, àmín.
Gbogbo òwe tó ń kọ pátá tí bá ti ń worí rẹ báyìí kò ní fò jáde.
Àmín, àmín.
Sórí bó ṣe ń wò mí, ìyàwó mi ti kú tipẹ́.
Ee ee ee, inna lillahi wa inna ilayhi raji'un.
Àmín Ọlọ́run. Ọmọ kan ṣoṣo ló sì fi ilẹ̀ fún mi kó tó di pọ́jà ìláyé. Ọmọ wa ń bẹ lọ́dọ̀ àbúrò mi tọ́jú bẹ́ẹ̀, òní bá mi tọ́jú rẹ̀. Àmọ́ gbogbo ẹ̀tọ́ tó yẹ kí bàbá ó ṣe lórí ọmọ mò ń ṣe o. Sọ wá ti gbà tíyàwó mi ti kú, mo ti dá mọ́jẹ́ mi pé n fẹ́ yàwó kankan mọ́.
Kí ló dé?
Kò sí, mo kàn rò lọ́kàn mi pé kò sí ti ń jẹ́ yàwó lọ́rọ̀ mi mọ́.
Láì tí sọ pọ́pọ́ ẹ̀yìn yín sọ sẹ́lẹ̀.
Ọpẹ́ yìí mi ò lè sọ sẹ́lẹ̀ kí mo fi ń fagi. Sísọ sẹ́lẹ̀ kẹ̀.
Kò sí wọ rìsáàfù.
Ọlọ́run ọ̀jẹ́, Ọlọ́run ọ̀jẹ́. Àmọ́ rírí tí mo rí ọ lónìí, ọ̀rọ̀ pé kí n tó fẹ́yàwó ọwọ́ àánú ilé ayé mi padà.
Sí ò sí?
Kò sí. Sọ rírí tí mo rí ọ, tí mo rí ẹ̀yìn rẹ báyìí, ń fẹ́ yàwó, ń fẹ́ yàwó padà. Kì í sẹ́yìn tiẹ̀ gangan o, ọmọbìnrin tí ẹjọ́ wá sọ́dọ̀ mi tẹ́jọ́ wá ń ṣọ́ọ̀bù.
Tèmi.
Bẹ́ẹ̀ni.
Nítorí òjọra wọn lẹ fi ń wéra wọn.
Lọ́nà wo?
Ó dàbí ẹni pé èèyàn máa fi òkè wélẹ̀ ni. Ẹ̀yin náà kàn wo sàkún kẹ́ ẹ wò sàkún yín kẹ́ ẹ wò. Ṣé pẹ̀lú ìdúró yín àti bẹ́ẹ̀ ṣe tó àti bẹ́ẹ̀ ṣe mọ irú ọmọ yẹn, ṣé ẹ wọ́ tẹ? Ṣé ẹ wọ́ ti irú ọmọ yẹn?
Gbẹ̀ngà, ń wọ́ tiẹ̀, ń wọ́ tiẹ̀, àmọ́ mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú àtìlẹ́yìn rẹ, ọba ń bá sọ̀rọ̀ yóò sì gbà. Dákun, dákun, mo ti sọ̀rọ̀ ìyàwó mi lára rẹ ni o. Gbogbo bí ìyàwó mi ṣe rí gẹ́lẹ́ lónà rí ní tí mo wá fi wò pé ẹ̀ tí wọ́n fẹ́ rí.
Gbénga, ó hurt me. Seriously, ó hurt me. Ah, tí o bá ń ṣe wípé mo like ẹ, pé àtìgbà tèmi àti ẹ̀ta ti ń ṣe ọ̀rẹ́, o ti make some positive impact in my life, màá ti sọ wípé kó má pè mí mọ́, like kó má ever wá sí hostel mi. Tá bá pàdé gan ní rehearsal ground gan, kó má ṣe bíi pé o mọ̀ mi rí. No, really, báwo ló ṣe máa compare mi pẹ̀lú irú man yẹn, a carpenter? Ẹ Gbénga, ọkùnrin tí kò lè sọ straight sentence in English fluently, tí kò kàwé. Okay, ọ́fíìsì ẹ̀, mo tún pọ́nlé, shop ẹ̀ or kiosk or whatever tó gbé, ó rùn, ó wà disgusting. Irú èèyàn yẹn ló wá sọ pé kí n fẹ́. Oh no, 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 Gbénga, ó dùn mí gan.
Tẹ́mi, I'm very sorry, and I didn't mean it.
Ó dùn mí.
So I just want to deliver what the man asked me to tell you. That was what happened. And ìlú gọ́gọ́ lọ̀rọ̀ ayé, tó bá kọjú sí ẹnìkan, ẹ̀yìn ló máa kọ sí ẹlòmíì. Are you getting me? Èmi náà dẹ̀ mean láti sọ, tí wọ́n bá pe afọ́jú gan wá kó wá compare ẹ̀yin méjèèjì together, afọ́jú tí ò ríran, ó mọ̀ wípé wọn lè compare ẹ̀yin méjèèjì together. The man is just too below to your own standard. It's too low for you. But I just have to say it. Concerning to nǹkan tó sọ fún mi wípé ẹnìkan sọ fún ẹni, that was what prompted me. I'm sorry. If you don't like it, I'm sorry. Just try to forgive me from the bottom of your heart. Please, please. I'm sorry. Okay? Sorry. Can we go now?
Ọ̀gá, ẹ pẹ̀lẹ́.
Ṣúara.
Sá.
Kò sí méjì tó mo fi ránṣẹ́ sí ọ, mo fẹ́ bọ́ ọ sọ̀rọ̀ ni. Sórí níjọ́ tí mo ti ń fa àwọn èèbó jẹun kò fọmọ́ ń lọ rí.
Bẹ́ẹ̀ni.
Tí n bá wá ní ìlú àwọn èèbó mọ́, àwọn Nàìjíríà mo fẹ́ mọ́ lò, kò yẹ kó ní òtún fọmọ mi lọ.
Ní tó fi lè mú àwọn èèbó gangan tó tún jẹ́ tèèbó tí ò fọ́, kí n bóun ti Nàìjíríà ti fẹ́ fọ́.
Ọ̀la ìbàyẹ̀ká. Owó náà kúkú mọ̀ pé ó ti tó bí ọdún mélòó kan tíyàwó mi ti kú.
Ọlọ́run ó sì forí jì wọ́n.
Àmín, àmín, mo wá fẹ́ fẹ́ yàwó mi.
Ẹ fẹ́ yàwó mi. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nǹkan ayọ̀ ni.
Bẹ́ẹ̀ sọ wá rí gbogbo àwọn yẹn bá gbọ́ pé iṣẹ́ mi wọ́n máa ń pe sàdánkátà báyìí ni pé iṣẹ́ mo máa ṣe pé iṣẹ́ mi dáa yìí sì wá ní jẹ́ nǹkan bá yé mi jẹ́.
Bẹ́ẹ̀ni.
Sọ wá lẹ́nu lọ́lọ́ ìmọ̀ fẹ́ kó o mú gbogbo tó bá fẹ́ nínú ilé iṣẹ́ yìí kó o máa mú lọ, o ti ṣe freedom máa lọ bọ́ yọ̀ǹda rẹ̀.
Ẹ dákun, ẹ má bínú o bọ̀dá Àdìgún, ẹ má bínú o ọ̀gá Àdìgún. Ṣé ẹ jẹ́ pé tẹ́ ẹ̀ ń sọ fún mi ni pé lórí ìdúró pẹ̀lú èmi àti yín nìsín, ẹ ṣe freedom fún mi kí n máa lọ? Gbogbo tí n bá fẹ́ gbà.
Pátápátá kọ̀ọ̀kan wá mú.
Àbẹ́ irú ọ̀rọ̀ wo lẹ́ ń sọ yìí? Ọmọọṣẹ́ ló yẹ kó béèrè lọ́wọ́ ọ̀gá pé gbogbo ohun tẹ́ bá fẹ́ yín fún yín, kì í ṣe ọ̀gá ni ó béèrè lọ́wọ́ ọmọọṣẹ́. Àti pé yìí ń kéré. Ṣé ẹ rí èmi pẹ̀lú yín, wọ́n ti rí ibi wa papọ̀, ibi náà rí ibi mi mọ́ o. Wọ́n lájà ẹ̀ ń lọ kó fi kólókó lọ́rùn ẹ lẹ̀. Ẹ mọ̀ pé ẹ̀yin ti dájọ́, èmi ti di kólókó lọ́rùn ẹ ní.
Ajá oko onímọ̀ ní kolokolo lọ́rùn, ajá lè ní kolokolo lọ́rùn.
Ẹ wò, ẹ wò ọ̀gá Àdìgún àbí bọ̀dá Àdìgún. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe wà yìí? Ẹ má jẹ́ n parọ́ fún yín o. Ṣé ẹ rí ibi tá a wà yìí? Ẹ fi ọ̀rọ̀ rin sí àbí kò ṣe rin sẹ́lẹ̀.
Àjọ ló bí gbóni o. Èmi ti mọ wọn bíbá mo ti mọ iná náà túbẹ̀. Níbo wá ní kí n mọ lọ? Ibi náà rí bí mímọ́ yìí lọ́kọ̀ọ̀kan.
Wọ́n rí bí rẹ mọ́ yìí. Ìgbọ̀n bí ọmọ mi ò tí bẹ̀rẹ̀ sẹ́ni débi pé wọ́n rí bí rẹ mọ́. Lọ́ọ́lé kọ́ lọ́ọ́ rí béèrè lọ́wọ́ àwọn òbí rẹ pé bo ní rí bí rẹ mọ́ o, kọ́ lọ́ọ́ rí béèrè bẹ́ẹ̀.
Ẹ ó dà, èmi ò tí ì ṣe freedom túláàsì ni.
Àlọ́ lọ.
Èyí ṣe freedom láì jẹ́ kó mo sọ fáwọn èèyàn tẹ́lẹ̀.
Ikọ̀ nẹ́sẹ̀sì kan sọ fún yàn, àní ọmọ àlọ́mọ yọ̀ǹda rẹ.
Èmi ò lọ o, àjọ mọ sísá ń bí ni o.
Mo lọ lọ.
Ẹ tó bá jẹ́ pé torí ìyàwó tẹ́ fẹ́ fẹ́ lẹ́sẹ̀ ni mo lọ tipátipá. Ẹ ní fẹ́yàwó lágbára Ọlọ́run. Ẹ èmi ò lè kó mi.
Ẹni tó bá ṣe pé mi ò wà ní fẹ́yàwó, ìwọ náà ò ní bímọ. Bẹ́ẹ̀ ni, ò ní bímọ.
Ọ̀gá Adigun, èpè nù, ẹ ṣe pé fún mi, èpè ló yẹ èmi.
Èpè kọ́, ṣáàdúrà ló ń ṣe fẹ́mi. Èyí mo béèrè lọ́ọ̀rẹ́, èyí máa lọ ọmọ yọ̀ǹda rẹ.
Ṣe mo kàn rò pé ọ̀gá àtẹ àgbàlagbà tẹ jẹ́ ni o.
Kí ló ṣe?
Ẹ kọjá nínà ni, ẹ̀yin náà yóò.
Ọ̀nà mi, ó sì ń tọrọ àlùbáríkà.
Wàláì, ẹ ẹ ṣe freedom báyìí láíláí.
Àlọ́ ṣe fírídọ́ọ̀mù. Mo ní ọmọ lọ. Ẹ̀yin ọmọ nǹkan kan. Ní wàá mú kó ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó. Èmi ò lè fi ọ́ lẹ̀. Ní ilé fi ọ́ sí rárá rárá. Báwo 24/7. Ọ̀rẹ́ wọn wọ́n ń rò. Kò sí wọlé bí sì tó.
Wàhù!
Mo gbé o.
Ọmọ mo fọ́ o.
Ẹ mo bend o.
Ọmọ mo rún o.
Ẹ bá ti mú ẹja kàn yín. Aráàbò làwọn eléyìí.
I'm sorry, old man. So look, the only reason why I'm actually respecting you is because you're an old man, all right? Honestly, baby, ta ni kò fẹ́ wá?
Yeah. Ṣùgbọ́n mù ojú ló ń mọ́ wa.
Ojú ló ń mọ́ wa. Hey, kàkà kó ṣe tíá, ó fẹ́ lọ ṣaya kápẹ́ńtà kánṣó kánṣó.
Kàkà kó ṣe tíá, ó fẹ́ lọ ṣàyà kápẹ́ńtà kọ́ṣọ́kọ́ṣọ́.
Hey, ojoojúmọ́ nǹkan ṣe ló máa máa kọ́ṣó ni o.
Lójúmọ́ kan, ó máa kọ́ṣọ́ ó pa ni o.
Hey, ojú ẹ ti já.
Ojú rẹ̀ á já, ojú rẹ̀ á mọ́.
Sọ ọmọ àwọn eléyìí rí ni. Wọ́n ní à ń pariwo pé kápẹ́tà ń kàn so. Kákàn so ń sẹ́ tiwa. Bẹ́ẹ̀ bá kó àwọn náà lákàn pọ̀ sí yín.
Old man, old man, just old man, just wait, hold
Kí ló dé dé à ń pariwo dé nǹkan ni? Sọ àwọn oní hip hop kọ́ ni.
God.
on, just hold on. I'm not talking to you yet.
Yeah.
Temi, ṣe rí pé ẹranko lásán lásán ni ẹ́. Honestly, because báwo ló ṣe máa fi irú èmi tí mo ní status, I mean, an undergraduate with prospects, báwo ló ṣe máa fi mí sílẹ̀ fún old, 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 unlearned, uneducated carpenter?
Yeah. Can you imagine? Can you imagine?
Èyí ni kò mọ̀ sọ. Mọ̀ sọ, èmi ò ṣe ẹni tí ò educate. Mọ̀ educate dáadáa.
Oh.
Mọ̀ pè mí ní ìdíje rárá bíi ti kọ́ mọ̀. Mọ̀ tí mo sọ. Kí ni ṣe yín? Ẹ bọ̀ ló ti mọ àwọn wèrè yìí.
Well, in that case, ẹ sọ pé ẹ kàwé àbí?
Yes.
Okay.
Let's give him a simple test. The simplest, let's just give it to him.
Trial. Okay, just a trial. Just a trial.
Shay, can you stop?
Ẹ
Sorry, excuse me.
Really?
fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀. Wọ́n dá wọn lóun jẹ́ kí n fún wọn lésì. Àwọn dèdè lélẹ̀.
Let's put your man to a test. Old man, what is it now? Go.
Kí ló wí?
What is it now?
What is a noun?
Ẹ fáàbù ni, fáàbù lọ tẹ̀lé dánwò. Èwo ni kí ni tàbí ọmọ gbogbo yín? Ṣé ẹ gbádùn ṣé ẹ mẹ́ tó dún wájú yín sá? Ẹ ṣé ẹ mẹ́ tó dún wájú yín?
Fuck! Oh,
Ẹ ẹ̀rùn pa ni. Ìtàkùn ní sójà ní bọ́lá tí máa wẹ̀rẹ̀ igi ọ̀nà tẹ́.
No, actually, we shouldn't work jẹun tán. We shouldn't waste our energy on this nuisance.
I agree with you. I agree with you, yeah.
Eh?
Ẹranko là eléyìí o.
Yeah.
Orí ẹ wo rí wọn.
But you're shame, sweetheart. Oh.
Jọba yàrá yà yẹn yín wèrè. Níbo ló ti máa wọ eléyìí? Àwọn ọmọ tí máa tẹ̀lé Ọlámídé kọ yìí. Mọ́sùgbó mọ́sùgbó. Ẹ lọ sí wo bí ẹ ṣe jẹun lórí bí dáadáa. Ẹ̀yin wèrè àtàkẹ́pọ̀ sí yín rè. Ẹ mọ̀ bá àbára yìí dé. Mi ò fẹ́ kí ọmọ sí wàhálà rárá rárá. Bí kí n táyà sí bàtà rẹ lẹ́sẹ̀ kí táyà máa gbé ọ lọ bí kí ní skéètì.
Yeah, mo kú ó, kí ló ṣẹlẹ̀ gangan?
Dúró dúró dúró. Tèmi, wọ́n sọ fún mi wípé inú yàrá tiwa òun ló ti ń bọ̀ o, ẹ̀yin méjèèjì.
Irú silly question wo nìyẹn? Ṣé mo ní another room mi wíwá? Of course, inú yàrá ni mo ti ń bọ̀.
Yeah, mo gbé o.
Ẹ dákun, ẹ dákun. Kí ni máa ṣe ẹ̀yin ọmọ ìbáyìí náà? Ẹ dákun, sẹ́nu tọ́lẹ̀tì ni kò ti máa gbé mi bọ̀ ni. Tẹ wá kọ́ lórí bíi transformer tó fẹ́ blow.
Ah.
Ah!
Wo Ṣọlá, ó lóun máa lọ ní kí boyfriend mi ṣẹ̀ṣẹ̀ fún mi lówó. Wo sórí gbogbo mattress tó wà ní yàrá yẹn. A máa kó wọn bọ́ta, a máa dáná sun, wọ́n á dé máa ra ní.
Kò tiẹ̀ ní ìdí ọmọ kan táwọn kọ́ ṣe bẹ́ẹ̀, àwọn kọ́ fún géètì gbogbo inú ilé yẹn nítorí kó possible káwọn ìdun alábọ̀nbọ̀ oríṣiríṣi àwọn èèrà kó ti bo inú ilé ká tó wọlé.
Ọlọ́run.
Ìdúnjẹ yín bẹ́ẹ̀ ni.
Ẹ dúró ná, àti ẹ gbọ́dọ̀ má dáná sun nítorí pé pẹ̀lú bí wọ́n ṣe rí, wọ́n bí wọ́n ṣe rí tó dàbí nǹkan tí wọ́n wọ́ pa, wọ́n wọ́ sínú iná, wọ́n wá lọ sínú ṣe kí ni wọ́n lọ sínú yàrá tiwa.
Yeah.
Àwọn ìdun oríṣiríṣi, àwọn ayan.
Ṣọlá, Ṣọlá wo fìlà wọn. Sórí àwọn àárín yẹn, àwọn ibẹ̀ làwọn ìdún máa ń sá sí, wọ́n máa sín wọn báyìí.
Filele
Ọ̀ọ̀ ẹ ṣì wo ẹ má gbọ́n sí mi lára.
filele yìí.
Ẹ gbádùn.
Wo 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 wo, iye tí ẹ̀dùn ẹni ó tiẹ̀ wo gbogbo ẹsẹ̀ wọn yẹn, wo bí gìgì gẹ́sẹ̀ wọn yẹn. Ẹ ó dàbí ìgbà tí ṣé o mọ̀ bí àti kẹ́ló bá gbẹnu sókè tó fẹ́ fò, yóò mọ̀ pàtàkì fẹ́ tì sínú báyìí tó fẹ́ fò báyìí, bí báàbù wọ́n ṣe rí.
Ẹ gbádùn rẹ̀ níbo tí náà wèé tó ń kó kì í ná. Tẹ ẹ wá gbé gòsòjú tí ò ní wáìpà, bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ lóògùn bọ́ yẹ kẹ́ fi wáìpà àsìkò ojú láwà ìgò gidi rèé, bẹ́ẹ̀ bá ti wà lógo ìgò rèé.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Àbó tiẹ̀ rí aṣọ wọn ni ẹ àwọn náà tún fẹ́ Gẹ̀ẹ́sì, àmọ́ bóyá àwọn olómi àbí àwọn àwọ̀ tó ń lò yẹn ni.
Kò wá mọ̀ nǹkan má lo ẹ fún wọn mọ́, ṣé mo ń wò wọ́n yìí, wọn ò lè gbà ju ọdún 2 lọ.
Ọdún 2 pọ̀, kò lè ju ọdún 1 àtàbọ̀ lọ.
Wọ́n ṣe wá rí pé ìgbádùn ní ìsìn ni gbogbo irun tí bẹ lórí yín ẹrẹ́ǹtì ẹ̀ ní àbẹ̀ mú alátọ̀run.
Ẹ lè rí dáadáa mọ́. Ẹ rí ìrọ̀rí wa mọ́.
Má sọ̀rọ̀.
Èmi ò rí.
Ẹ ní fá àbí kẹ́ lọ bí gọ́gùn.
Sẹ́yìn kí mò ń wò yìí.
Ẹ bí ilẹ̀
Wọ́n ti yọjú látòkè, wọ́n yọjú látòkè.
Ọ̀dà kò burú jẹ́ sún ṣe báyìí fún mi.
Wọ́n ti change style, ọwọ́ ẹ̀ ní tí wọ́n wà.
Ẹ wọ báyìí, ẹ wọ báyìí, ẹ wọ báyìí.
Change your style.
Ń gbọ́ sí ṣe jẹ́.
Ibi ni o máa kú sí
Mo dá àwọn ọ̀rẹ́ wèrè báyìí tí bá gbé gbáyà fún ọ, ọwọ́ méjèèjì tì.
Ṣebí tèmi náà ní ilé ṣàlẹ̀ tí ń
Ìwọ ló sọ fún mi. Ṣé ìwọ ló sọ fún mi? Ìwọ ló sọ fún àwọn wèrè ọ̀rẹ́ báyìí náà tó mọ̀ kọ́.
Bàbá bẹ̀ ti gọ́, bàbá bẹ̀ ti gọ́.
Nìṣó báyìí.
Àtẹ̀lé padà disgrace wa láyé.
Ẹ wo búùtù, ẹ wo búùtù bí búùtù egun.
Wọ́n tún ṣe nǹkan wọ black black.
Bí búùtù egun.
Nike, Nike ni mo.
Ọwọ́ búùtù kì í.
Tèmi, tèmi rọra o. Ah, tèmi, tèmi àwọ̀ òdùn lẹ́sẹ̀ tèmi.
Bàbá yìí lo nǹkan fún tèmi ni o, kò ṣojú lásán.
Love ni. Love is blind.
Kà á dá fúlọ̀fù.
Love is blind.
Ẹ wọlé jàre, kà á dá fúlọ̀fù. Tẹ́mi gbọ́ gbọ́ ìwẹ̀kọ́ tó wọlé o.
Ọlọ́run wọn bí wọ́n ti pàdé.
Ọ̀ láwọn ọ̀rẹ́ gidi o. Àwọn làwọn pọ̀.
Tẹ́mi, tẹ́mi.
Àmẹ́túndé o. Àmẹ́túndé o.
Láti ẹ̀kọ́ ẹ̀ sà.
Ẹ pẹ̀lẹ́ jàre.
Ṣé wàá pa?
Ẹ ǹlẹ́ o.
Kí ló ṣẹlẹ̀? Ṣó jẹ́ òsùn ni kó ló mú pọ́psí lọ? Ó bá ti fún wọn lẹ́lẹ́ náà.
Mo kì í ṣe daddy mi.
Àìmí ṣe dádì ẹ̀. Fiẹ́nsì ẹ̀ ni mí. Fiẹ́nsì ẹ̀ ni mí.
Fiancé.
Fẹ́ǹsì ẹ̀ ni mí. Fẹ́ǹsì.
Something is wrong with this girl. Tẹ́mi, kí ló ń ṣe ẹ́? Ṣé o lójú ni òní mú tó fi ń gbóòórùn ni?
Stop now.
Bóyá kó jẹ́ boyfriend ẹ. Wọ́n lóògùn fún ẹ ní.
No, kì í ṣe boyfriend mi, he's my fiancé.
Wọ́n lóògùn ní o lè mọ̀. Tóògùn bá ṣiṣẹ́ wo ò ní mọ̀.
Baby, baby. Fi wọ́n lẹ̀. Ó sọ pé boyfriend òun ni, kò bá jẹ́ daddy, kò bá jẹ́
Kò dáa, jẹ́ ká correct ẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ yóò dáa.
Ẹ ṣe náà correct ìgbésí ayé rẹ̀, wọ́n ń di ẹ̀yìn méjèèjì ni.
Fi wọ́n lẹ̀, jẹ́ ká máa lọ lé.
Tèmi ọ̀rẹ́ wa ni Tèmi náà.
Ọ̀rẹ́ wa ni bò ó
Nǹkan ti ṣe ọmọ yìí, àwọn bó ṣe ń wo bàbá yìí ti fògùn burúkú bá sùn.
Baby, fi sílẹ̀.
Irú àwọn èrè ló ń kó kí báyìí.
Ó lè tóun lọ́ọ̀gẹ̀, jẹ́ ká máa lọ náà. Jẹ́ ká máa lọ.
Ó dùn mí láì Tèmi.
Fi wọ́n lẹ̀.
Nǹkan tẹ́ ṣe ọ̀dà ẹ̀ máa kó ní tí wájú.
Ẹ wá, ẹ wá, ẹ dákun.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ mi lọ, ẹ dúró báyìí, ẹ padà síbi tẹ́ wà.
Kí ló dé?
Bóòlù ló ṣe jẹ́ sí ọ?
Ah, baby mi ni, sweetheart.
Baby rẹ rèé. Ń gbọ́ baby wọ́n baby rẹ.
Ṣẹlẹ̀ mi ni.
Ṣé wọ́n ti mọ̀ lẹ́yìn gbẹ́tọ̀ fẹ́fẹ́ rẹ̀?
Dáadáa, àwọn ọmọ mi ti mọ̀.
Máa lọ ní wọn steady.
Orí mọ́mì rẹ̀ ọ̀dà. Orí dáàdì rẹ̀ gan dàrú.
Ṣé mo sọ ọ̀rọ̀ yẹn?
Ó mélèé lọ lé dáàdì rẹ̀ dáàdì rẹ̀ ti mọ̀.
Kí ló ṣe mí?
Jẹ́ kó rí ẹ fine boy Gan
Kí ló ṣe máa yìí tí mo model? Mo model náà.
Ilé iṣẹ́ wo?
Jẹ́ kó rí ẹ turn.
Mọ́mọ́ so, mọ́mọ́ so.
Kí ló ṣe máa yìí? Mo model, nǹkan tẹ́ lè ṣe nìyẹn náà, ṣe lè model ni, wetin dey do baba yìí?
Ẹ̀yin orí bó ṣe rí ni.
Yọ sẹ́yìn rẹ̀ tó ní mọ́dẹ̀ ó ti báyìí.
Kí ló ṣe bàbá yìí? Wetin dey work this?
Ṣé model rè?
Ṣe lè model ni, kí ló ń ṣe yìí? I dey model náà, wetin dey do?
Ok, ìwọ ló model fáwọn arọ. Magazine arọ, ìwọ ló model wọn.
Tẹ́mi ìṣògbọ́n nǹkan tí bàbá yìí sọ fún boyfriend mi.
Wọ́n ṣe èèyàn mú. Wọ́n ṣe èèyàn mú. Èwo ni sàlẹ̀ rẹ tó ń fọkàn lẹ́mẹ̀wá yìí?
Mo lẹ́bù ni.
Ọmọ àgbóni.
Iṣẹ́ Abba Sodiq ni ẹ.
Yọ bá yé tiẹ̀ jẹ́.
Ẹ gbàgbé.
Àwọn arọ
Bàbá yín jà o. Mi ò fẹ́ rubbish nítorí Tẹ́mi ni o. Jẹ́ ká máa lọ, baby.
Àwọn arọ burú.
Baby.
Ibi ọba lọ́wọ́ láì kò ní kó bẹ́ẹ̀ bọ̀rọ̀.
Máa bá arúgbó ṣe.
And I like this man jazz you ni. You gats open your head.
Bó ṣe rí.
Ẹ wo nǹkan.
Open your head, that man jazz you.
Ẹ wo nǹkan. Ayé arọ. Bẹ́ẹ̀ wọ́n lè bá tí ọ̀ change rí ní tóun. Ọmọ pé give it to me. Lójà lọ́jà rẹ̀ wèrè làwọn tẹ́ kó ọmọ wèrè ọ̀rẹ́ rẹ̀ ó kú oṣù kú o. Bá a ṣe ń bá a bọ̀, èmi ọ̀pọ̀ wèrè ló kó jọ. Ní àárọ̀ tó ń bú ẹ lẹ́sẹ̀ méjì. Àwọn wèrè tí ò ń jẹ́ gbádùn rẹ̀ ayé wọn bàjẹ́ ni o. Ẹ wọ ẹsẹ̀ ó sì lòun lómi lè délé àwọn. Ayé ọmọ ìyá wèrè wọn mú alẹ́ ìdí mi o.
Gbénga, enough is enough. Kí ló dé? Ah, ṣé èmi nìkan ni màá kọ́kọ́ sọ wípé mo fẹ́ relationship ni? Àbí èmi nìkan ni màá kọ́kọ́ sọ wípé mo fẹ́ fẹ́ ọkọ? Tí insult fi pọ̀ bẹ́yẹn. Tí bá lọ báyìí, insult. Tí bá lọ báyìí, òṣè. Tí bá lọ báyìí, yín mú. Why? Torí pé mo sọ pé mo fẹ́ fẹ́ ọkọ, mi ò ṣe mọ́. It is over. Thank you for your friendship. Thank you for your advice. Thank you for everything. Ẹni tá a dẹ̀ ń sọ yìí náà kò kàwé, kò lè sọ straight English, ó máa ń rùn. Síbẹ̀ náà, mo accept. Insult yìí dẹ̀ pọ̀ báyìí. Mi ò ṣe mọ́. It is over. Thanks.
Ṣé o ti sọ̀rọ̀ tán?
Èmi ò mọ̀.
Sórí nǹkan kan tí ò yẹ lónìí, mo fẹ́ jẹ́ kó yé ẹ. Nínú àwọn bíi 1 million tó ti fẹ́ sẹ́yìn, jọ, ṣé máa ń tà ń sọ̀rọ̀ nípa ẹ̀, nǹkan táwọn yẹn ṣe fún ẹ, ṣé ó ti ẹ́ bá ṣe kankan fún ẹ nínú ẹ̀ rí?
Ah, no, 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 no. Ah, ìgbà tó ń dáwọ́ lẹ́ẹ̀kan mi ò kọ́ tẹ̀. Sorry, please just permit me to say my mind, okay? Èèyàn kúkúrú yín ò kì í mọ Ọlọ́run ọba ni. Ká ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń gbà tí èmi àti ẹ̀ta ṣẹ̀ mọ́ra yẹn ni tó ti kù sórí bí ẹja borí tó ti pọ̀ sẹ́yìn bí gbà pitó ni tí ètì rí ò balance mọ́. Yes now, Ọlọ́run dídí gbàdúrà ẹ̀, ó tàrí áńgẹ́lì ẹ̀ sí ẹ̀, ò ẹ́ bá pé máa yí rí kó má gbé kọ́ ẹ̀, ò ẹ́ bá dé ṣọ́ọ̀pù ẹ̀ rí kó bá pẹ̀lú obìnrin, ò ní problem pẹ̀lú ẹ̀ rí, kò sí nǹkan tó béèrè lọ́wọ́ ẹ̀ tí ò kì í ṣe fún ẹ. Kò yẹ kí n sọ̀rọ̀ yìí, but as a man, nǹkan tó lè ṣe lórí bed ó satisfy ẹ. So kí ni nǹkan tó tún wá fẹ́? Ọjọ́ òyìnbó mọ̀pẹ́ nìkan wà bí ó fẹ́ jẹ́ káriwo ọjà, ó fẹ́ jẹ́ kó affect àbí sórí tó bá padà sẹ́sẹ̀ àárọ̀ ẹ̀ tó padà tó lọ hang around ẹ tó tún bẹ̀rẹ̀ sí ní tu tó bẹ̀rẹ̀ sí ní sunkún, mi ò ní dé ọlọ́mọ o, bọ̀ nǹkan tí mo lè ṣe mo ti ṣe nìyẹn. Nǹkan tí mo lè
Ṣé ìwọ náà fẹ́ o fẹ́ máa insult me?
No, I'm not. I'm just saying the reality.
No problem, no problem. But still, mi ò ṣe mọ́, mi ò wà interested mọ́. Check, má bọ̀ nínú ilé kí n lọ ọ́fà ẹ̀ lóúnjẹ kí n bẹ́ẹ̀ sí Indomie.
Indomie, Indomie, gbogbo ẹ̀ náà ni Indomie náà ni. A máa sọ fún ẹ, a máa kékeré, a máa yányányán.
Irọ́ ni, irọ́ ni, nǹkan tí ò yẹ kó.
Ọmọ kò láìka ata mi láta, ṣé wàá jẹ́ bẹ́ẹ̀? Because mi ìmọ̀ràn tó ń sọ́nsìn, jẹ́ ká lọ.
Ṣebí torí ká máa jìyà la ṣe yá máa jìyà lọ́fà o.
Ọlọ́run bá o. Àti ìṣirò Ọlọ́run.
Bíbí, ẹ mọ̀ nǹkan ṣá. Inú mi dùn gan-an fún nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Inú rẹ̀ ọmọ ọdún náà ni.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àmọ́ dúpẹ́ ayọ̀ náà.
Torí wípé mo nígbàgbọ́ nínú nǹkan tó wù èmi nínú ọkàn mi tẹ́lẹ̀. Mo nígbàgbọ́ wípé ọkùnrin tó ga, tó pupa, tó síngbọnlẹ̀, tó kàwé bí èmi ni mo máa fẹ́. Àmọ́ ọ̀nà tó náà tún wá gbé gbà ó tún yàtọ̀.
Ọ̀nà ìyanu ni, ọ̀nà ìyanu ni. Ẹ sórí àìmọye obìnrin bíi ẹgbẹ́ rẹ̀ báyìí tí wọ́n máa pariwo kí àwọn ní spẹ́ẹ̀kì o, àwọn ní spẹ́ẹ̀kì o, àwọn ní spẹ́ẹ̀kì o, spẹ́ẹ̀kì mélòó gan-an gan lò. Ọlọ́run ni mọ̀ ọ́n ṣe gbogbo nǹkan fẹ́ dà láyé. Ẹlòmíì ó ní àwọn ọkùnrin tó máa fẹ́ fẹ́ láyé tó mú o, yóò pupa ni o, yóò ga ni o, yóò sì gbọ́nlẹ̀ o, yóò dúdú o, yóò léjì, yóò lówó mi. Ẹ ṣe máa ń yàn fúnra yín báyìí. Gbogbo ẹ̀dá ìwú ti bá ti ń pé dandan fúnra wọn ó ṣe nǹkan wọn tí ò pòlí Ọlọ́run lọ, yóò mọ dààmú ni. Ọlọ́run máa dààmú ni. Ẹ̀yin kan yín àfọlọ́run ẹ má dà níyàn ọ̀la ọ̀la gangan bọ̀ àdà ní ara rẹ̀. Èwo ni ẹlòmíràn ọmọ dúdú mo fẹ́ fẹ́ láyé mú, ọmọ pupa mo fẹ́ fẹ́ láyé. Ọlọ́run ní mo yàn fẹ́ dà. Jẹ́ àgbà pé mi lọ́lọ́run yàn fún ọ. Ẹnìkan ò lè dáyàn láyé tí kì í bá ṣe pé Ọlọ́run pé n tó ṣèrè. Ọlọ́run ní mo yàn fẹ́ dà. Gbogbo ẹ̀dá tí bá ti ń gbé ẹ ara o, ní tí mo fẹ́ rẹ o, ní tí ń là lọ́lọ́run, àì là lọ́lọ́run lọ. Àmọ́ kó gbogbo ọ̀rọ̀ èèyàn síwájú Ọlọ́run pé tòkó kọ́rọ̀ mi wájú rẹ̀ Ọlọ́run tọ́ mi sọ́nà wá yàn fún mi, n fẹ́ yàn fúnra mi, gbogbo nǹkan ó sì rí yàn sí fẹ́.
I love you so much.
I love you too.
Ọkùnrin tí mo fẹ́,